Choke. Wọ́n ti wọ State House. Sapele don choke. Wọ́n ti wọ State House. Ah, ẹ yẹ ká lọ sí State House náà. No, ẹ ká kọ́kọ́ lọ sí Sapele. Sapele don choke o. Ó choke o.
Sapele don Sapele don
Sapele don choke.
Ole! Tinubu ole!
Ah, bàbá bàbá wa.
Tinubu must go. Sapele don choke. Sapele don choke. Tinubu ole! Ole! Tinubu must go. Sapele don choke. Ole! Tinubu ole! Tinubu ole! Yada. Sapele don choke. Tinubu na thief. Tinubu ole! Ole! Tinubu ole! Ole! Tinubu ole! Yeah.
We no gree. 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 We no gree.
We no gree. Sapele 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 Delta State. Tinubu. This is Sapele, Delta State. The people are not happy. They are angry. They are hot. This is Sapele roundabout leading to Warri. People are hungry, angry. They are hungry and angry. They said no to the thieves, no to bad government. This is Sapele in Delta State. They said no to bad government. Tinubu said no to bad government. Ole, Tinubu ole. Tinubu ole. Ole, we all say no to bad government. No to bad government. This is Sapele, Delta State. The way to Warri has been blocked. Way to Warri has been blocked. We want the government to change. Bring back the subsidy. Bring back the subsidy. Tinubu is a thief. Tinubu and Akpabio is a thief. They are thieves. They are thieves. Bring back the government. Bad government should go. Bring back subsidy. Tinubu is a thief. Ole, Tinubu ole. Ole.
Bàbá wa lẹ̀ ń wọ́.
Ole. We don't want bad government. This is the end of Yes.
Bàbá wa ló ń wọ́ bẹ́ẹ̀ yẹn o.
We say no to
Must go. We say to no We say no to bad government.
Bàbá wa ló ń wọ́ yẹn o.
Yes.
We say no to bad government.
Look at our road. Look at our road. Look at our road. Look at our road. So bad.
Ó ṣèkì o. Bàbá wa ló ń wọ̀ yẹn, ẹ̀yin èèyàn.
Everywhere is bad. Everywhere is bad. This is the road that leads to Warri. Look at it, bad. Oh, bad road. Dead trap. They are all dead trap. Ole. Tinubu ole. Ole. Tinubu is a thief. Tinubu is a thief. Tinubu ole. Ole. Steal all Nigerian money. How many years are you going to stay? Tinubu, how many years are you going to stay in life? You want to steal all the money. Tinubu is a thief.
We no go gree o, we no go gree. Tinubu, we no go gree. We no go gree o, we no go gree. Tinubu must go, we no go gree.
We no go gree.
We no
go gree. We no go gree.
We no go gree.
We no go gree.
Tinubu must go.
We no go gree. We no go gree o, we no go gree. Tinubu must go.
We no go gree.
We no go gree o, we no go gree. Tinubu must go. We no go gree. We no go gree.
This is Sapele, Delta State. This is the way that lead to Warri. You see, Warri is the oil city. If you look, look at the road is bad. Look at one trailer that fell there. The road is bad. We are in an oil city, but look at how the road is bad. We have oil and gas here in Delta State. You can see the road that is bad. You can see the bad road. You can see the bad road. A trailer just fell there. A trailer fell there a week now. It's still there. You can see the bad road. Oh God, we are suffering. Look at the bad road. Look at the bad road. So you can see Sapele. We have oil and gas, but we are suffering, suffering every day. Look at it. We are suffering. Tinubu must go. Yes, Tinubu must go. We say no to bad government. No to bad government. No to bad government. Tinubu must go. Yes.
Baba Tinubu, where is Asari Dokubo?
Baba Tinubu, where is Asari Dokubo? Sápẹ́lẹ́ ni wọ́n wà yẹn. Wọ́n ní Tinubu must go. Àjàbí ogun ò lè méèyàn 30. Anybody tó bá ń bọ̀ tàbí sí pé Tinubu fọkàn balẹ̀, bàbá wọn ń tàn yín ni. Sọ láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Anybody tó bá bọ̀ tàbí sí pé Tinubu, no mind them, we dey your back, we are military, we are kankanshi, we are. Bàbá, tí àwọn bá yarí tán, ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ Prime Minister Bangladesh. Ojú window náà gbé gbàsá lọ. Ojú window ni wọ́n ti di helicopter gbà tó gbé gbàsá lọ sí Indian. Nígbà tí àwọn aráàlú ṣe tán, àwọn Sápẹ́lẹ̀ máa bọ́ta, wọn ṣe ní bọ́ta ní ẹ̀ní. Bí mo ṣe bá yín sọ̀rọ̀, máa play video yẹn fún yín, ẹ máa wò ó. Àwọn Haúsá ti lọ sí State House, wọ́n ti wọ State House. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí lẹ́ni, ó di 7th protest di èní, ó di 7th of August 2024, the seventh day of protest in Nigeria, end bad government protest. Wọ́n ti wọ State House. Bí ṣe ń bá àwọn ọmọ Gen Z, everybody ti yàrá ní State House. Àwọn tí wọ́n gbé armour tank gan, wọ́n ń fa àwọn báyìí, wọ́n ní ẹ níbo tábà mú ẹ tábà sọ yín ní ìgbàrún. Everybody ti bínú tán, orí everybody ti ń ta púù báyìí, inú ń bí àwọn èèyàn. Tinubu must go, Tinubu must go. Wọ́n ti sọ fún yín wípé tó bá ṣe mistake yìnbọn pa ẹnìkan, á kúrò ní end bad government protest, á di Tinubu must go protest. Wọ́n ti sọ di Tinubu must go protest yìí o. Wọ́n ti sọ di Tinubu must go protest o. Ta ni ó ṣe fún wa nu eléyìí? Ọwọ́ mi máa rè ó funfun nẹ́nẹ́, ọwọ́ mi máa rè ó funfun nẹ́nẹ́, ọwọ́ mi máa rè ó funfun nẹ́nẹ́, ọwọ́ mi máa rè ó funfun. Wọ́n délé Wike, wọ́n kàn sí Wike, wọ́n sọ fún Wike pé kó bọ́ síta sáwọn. Má sọ fún ìpàlágídí lọ̀gá alágbára o, tálágbára ò bá ti fẹ́ dáràn. Bàbá Barrister ní olówó lọ̀gá tá nísìnyí, tálíkà lọ̀gá olówó. Ọlọ́run la ṣẹ̀dá gbogbo wa, ṣùgbọ́n everybody ń ta, inú ń bí àwọn èèyàn. Tí wọ́n bá rá anybody mú nínú yín, ṣe bẹ́ẹ̀ sá kúrò lé, bẹ́ẹ̀ ṣe sá lọ yẹn, á fèsì. Few weeks holiday tẹ́sán pé gbà kó má di months mọ́ yín lọ́wọ́. If care is not taken, kó má di years, and bó ṣe ń lọ ìgàn, ó lè di forever. Ebi tó ń pàwọ̀ èèyàn, kò sí sign wípé anybody máa wọlé, despite nǹkan sí tí COD tó sọ wípé they should just go inside o, òkìní ti tán o. Wọ́n ní kí wọ́n lọ sínú ilé, despite pé bàbá Tinubu gan sọ wípé kí protest end, káwọn èèyàn wá fún dialogue. Lábẹ́ bẹ́ẹ̀ kọ́ lẹ́ lọ́ arrest àwọn èèyàn. Àwọn èèyàn ò ní bá yín ṣeré níbi tẹ́ ń bọ́ ara yín lọ. Àwọn èèyàn ò ní bá yín ṣeré. Bí ẹ ká kọ́kọ́ lọ sí, mo fẹ́ play ìyá, ẹ ká kọ́kọ́ gbọ́, ẹ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ìyá, ẹ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ìyá yìí. Ẹ sọ̀rọ̀.
Ẹ káàsán o, ẹ̀yin gbogbo ẹ̀yin Tinubu Shettima ní grassroots. Orúkọ mi lolóyè Yétúndé Babájídé.
Ẹ káàbọ̀ mà.
Your South West woman leader for Tinubu Shettima ní grassroots for presidential campaign. Federal government wọ́n fún àwọn èèyàn ní grant, owó tí wọ́n ní dá padà, ₦50,000.
Ó dáa.
Call it Nino presidential, òun lè máa rí níbẹ̀. Gbogbo àwọn member mi ní Lagos State òun wọ́n ti fún ní owó yẹn.
Ẹ máa ní sí wọn tí ìyá yìí ń sọ.
I don't know bóyá ní state tí yín tẹ̀ wà, ẹ mọ where to go to get it. Ẹ lọ sí Ministry of Agriculture àbí Ministry of Commerce and Industry, ministry méjèèjì yẹn ní state yín. Èkìtì ní o, Oǹdó ní o, Ọ̀yọ́ ní o, Ọ̀ṣun ní, please, ẹ lọ síbẹ̀. Ẹ̀yin tí ẹ bá jẹ́ olóṣèlú láàrin wa tẹ́ ẹ lákìkanjú dáadáa, make your connections and go there, you understand, and go and ask for this Nino presidential grant. It's from federal government and it's for everybody in Nigeria. I have a proof for it. I've got my own. Everybody ló ti ń gba títí ẹ̀. Nǹkan tí nígbà tí wọ́n gbẹ́gbẹ́ ìkalẹ̀ tí a open platform, iṣẹ́ tá a ní kí àwọn woman leader kí Wọ́n máa ṣe ní ṣe mo sọ pé àti ìbẹ̀rẹ̀ iṣẹ́ rárá lórílẹ̀‐èdè.
Ó dáa.
We are all in support of our president. Torí gbogbo àwọn ìjàngbọ̀n, wàhálà tí wọ́n dálẹ̀ lórílẹ̀‐èdè yìí, kò sí eléyìí tí president wa tó mọ̀ nípa ẹ̀ o. He wasn't there. Ó fẹ́ ṣe àtúnṣe ni. Oríṣiríṣi nǹkan ló dẹ̀ ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ibi tá a sọ pé a ti máa disburse information fúnra wa nìyí. Refinery mẹ́ta la ní, over 9 trillion òní salary tí wọ́n ń gbà tó ń mú lọ lé para para láì ṣiṣẹ́ kankan tí wọ́n generate epo kankan fún wa. If all this money, they could put it together, wọ́n san gbèsè Nàìjíríà. Ẹ bá àwọn ọmọ ọ̀dọ́ sọ̀rọ̀ ní state yín. Kò ń ṣe protest lọ́kàn o. Let them do something meaningful, kí wọ́n jáde. Ẹ̀yin woman leader tó serious gbogbo náà, come out the way I'm doing, do your own too. Nobody can do you anything. Ẹ sọ̀rọ̀ jáde lẹ́nu. Protest kan ló kàn ní Nàìjíríà. Owó kan níjọba ń fún àwọn èèyàn yìí. Wọ́n tún ti fóúnjẹ ránṣẹ́ sí gbogbo state, kò lè kárí ní. Báwo ló ṣe fẹ́ kárí? Á ti pọ̀ jù. Ọlọ́run ní jẹ́ kí Nàìjíríà ò túká, kò síbi tó lè gbà wá o. Orílẹ̀-èdè tí Google sọ fún wa pé we are 216 million in quote, èmi gbà pé we are times three ohun tí Google sọ yẹn. Ẹwà àwọn tó wà lábúlé, lóko, everywhere káàkiri, tí wọ́n tiẹ̀ lo fóònù débi pé Google máa lè pick wọn. Tell your youth, let them come out. Gbogbo wa ní nǹkan dùn, kò sẹ́ni tí nǹkan ò dùn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Èmi, I'm a politician, and let me tell you the way tí àwọn politician tí wọ́n ṣe máa ń ṣe, I hate it. Wọ́n á máa yan àwọn èèyàn jẹ. Wọ́n máa fi nǹkan lẹ̀ pé kí wọ́n pín. Òun náà nìkan là ń sọ yìí nínú presidential. A lot of politicians, they heard about it, but wọn ò ní jáde kí wọ́n sọ fáwọn èèyàn. Gbogbo yín, ẹ lọ sí Ministry of Agriculture, ẹ lọ bèrè Ministry of ẹ. Àwa la sọ pé kíjọba má channel ẹ gba ọ̀dọ̀ àwọn olóṣèlú, torí wọ́n á ṣe àṣìṣe àní wọ́n á jókòó lé bọ̀. Eléyìí ò ṣe jókòó lé rárá o. Push, go out, go to the ministry and ask about it. Use your political connections, you will get it for your members. Thank you so much. Adupe, I will still get back to you. Ẹ ṣé, bye.
Ẹ káàbọ̀ mà, alájà. Ẹ̀yin tẹ́ ẹ wò, ẹ bá mi share fídíò yìí, ẹ share fídíò yìí káàkiri. Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ ti gba 50,000 tiyín? Ṣé ẹ ti gba 50,000 tiyín? Because many are still coming online láti wá sọ pé ẹ dájọ́ ẹ fáwọn 2,000. Ẹ bá mi share fídíò yìí kó kan everybody. Let us ask wípé ṣé ẹ ti gba 50,000 tiyín? Tẹ́ ẹ bá ti gbà á, ẹ bá wa kọ sí comment section. Nínú àbí kí ni wọ́n pè presidential kinní kan tí wọ́n náà fún wọn 50,000 wá so. Tẹ́ ẹ bá ti gba tiyín, mo fọlọ́ ọba bẹ̀yìn, ẹ bá wa kọ sí comment section. Tẹ́ ẹ bá tí ì wá gbà, ẹ tún bá wa kọ sí comment section. Ẹ wá share fídíò yìí. Gbogbo àwọn tí wọ́n mọ alájà yìí, alájà olóṣèlú yìí, mo lè like irun tí wọ́n ti ẹ̀gẹ́ bí wọ́n yẹn fine, mo like máa gẹrun. Gbogbo àwọn tó mọ alájà olóṣèlú yìí ní àdúgbò wọn, kí wọ́n lè rí, wọ́n á lè lọ bá alájà yìí nílé pé alájà, àwọn ò tí ì gbọ́n pa o, because she mentioned it and she said it wípé it is for all Nigerians. Ìjọba federal government, wọ́n ti gbé ₦50,000 lẹ̀ fún gbogbo Nigerians, each person. So anybody tó bá mọ alájà yìí, wọ́n á lè lọ bá alájà yìí nílé, wọ́n á lè lọ bá ẹ̀yin woman leaders, àwọn aṣíwájú beggars. Ẹ bá mi hashtag, ẹ bá mi share fídíò sí i fún wọn. Àwọn ni wọ́n ní káwọn èèyàn campaign, àwọn náà campaign fáwọn èèyàn. Now wọ́n ti bọ́ta, wọ́n ti ń drag àwọn actresses. Mo mú fídíò yẹn bọ̀. Wọ́n ní wọn ò dá sí ní tó wà nílẹ̀. Ṣé wọ́n bí wọn kú kán dá sí? Ṣé wọ́n bí wọn dá kán dá sí? Sójú náà lè wùrà wurun sọ láàrin ajẹnimu ní pẹ̀kọ̀rọ̀. Àwọn tẹ́lẹ̀ kówó fún ẹni kọ́ lọ sí Ministry of Agriculture. Tọ́mọdé ìta ló máa lọ béèrè jàre. Tó bá débẹ̀, wọ́n kàn déédéé wọ Ministry of Agriculture. Àwọn tọ́ọ̀gì yóò nínú wọn jáde. Wọ́n béèrè ní o. Ṣé ìta àwọn íńtánẹ́ẹ̀tì táwọn èèyàn lọ ṣe protest, ẹni protest kọ́ ló kàn? Ṣé torí làwọn tọ́ọ̀gì ṣe ń nà wọ́n? Táwọn tọ́ọ̀gì yẹn bá dé 50 50,000, ẹ̀bùn máa jáde lọ́nà àwọn èèyàn ni. Àti gbọ́tẹ́lẹ̀ tó ní 5,000 lẹ́ fún un àti play ẹ̀ lórí iṣẹ́ yìí káwọn lọ fi ṣe anti protest. So we need to find you, ma. If tí má ráyè gbárí aago yín gan, mo fẹ́ pè yín lákàn, kò sí pé mo fẹ́ máa yín sọ anything.
Láti jẹ́ káwọn èèyàn mọ ibi tán máa lọ ni. Tó bá dé Ministry of Agriculture, wọ́n á kàn déédéé walk inside, wọ́n á kàn déédéé walk wọlé, wọ́n dáhùn fẹ́ gba 50,000. Ṣé kìí ṣe pé ìgbà tí náà wàá fi lé wọn bọ́ta? Alájà, ẹ enlighten àwọn èèyàn dáadáa. Ẹ kí náà fẹ́ lọ sí Ministry of Agriculture fún? Ẹ̀yin tèmi táwa nílùú yìí, ayé kòró tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ fún wa ní nǹkan, ibo lẹ ti rówó tí àwọn míì ní cheque làwọn fẹ́ lọ gba cheque. Cheque yẹn gan tiẹ̀ common. Millions of people, direct deposit ni wọ́n ṣe fún wa. Ṣe bẹ́ẹ̀ ní kán register, wọ́n register àtẹ kí lẹ́ni kán register, kí ni tí wọ́n fi kí ni wọ́n máa ń tàtà ṣe mọ́ fóònù yìí? Ẹni kí wọ́n register Nàìjíríà, wọ́n register ẹ̀ ní nọ́ọ̀sì àbí kí lẹ mo ní nọ́ọ̀sì, kí lẹ ní kí wọ́n NIN, wọ́n register NIN. 50,000 yẹn, kí lè tẹ̀sán s'account oníkálukú? Tẹ́ bá ti fi sí báǹkì, èèyàn bíi 5 million nísìn, ẹ rí i pé àwọn tí wọ́n l'account gan sáré lọ, wọ́n sáré lọ ṣ'account ni. Wọ́n link account wọn mọ́ phone number wọn, identification number tí wọ́n nìyẹn. Then why tó máa lọ sí kinní, tó máa lọ jẹ̀gbá tí àbí ìgbàrún? Ẹ bá mi share video yìí, ẹ bá mi tẹ top up lórí show yìí, ẹ bá mi kọ comment. Kò sí fún nǹkan kan, kí recommendation yẹn kàn lè lọ ni, kí àwọn tẹ̀bí ń pa kí wọ́n lè rí, àwa táwa nílùú òyìnbó náà ká lè rí, ká lè send ẹ̀ sí àwọn tó wà ń lé. So àbárẹ̀ tó mọ àlájà yìí, wọ́n á lè pè wọ́n pé ẹ jọ̀ọ́ o, kí ló ṣẹlẹ̀? Eléyìí politician yẹn, yín dẹ̀ ń ṣe dáadáa. Inú mi tiẹ̀ pé pé ẹ̀ ń ṣe dáadáa ń ti yín ẹ̀ láì bá politician ṣe ń jalè, ọ̀nà kan ní wọ́n gbégbà, ọ̀nà kan ní wọ́n ṣe kíní kan, kó sí wàhálà. Alájà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú mà, we just need to know bí làwọn èèyàn wá ti máa gba owó tó máa fún 50,000 nísìn, láàrin ọ̀sẹ̀ kan kò ní pè wá àti sáà fi jẹ rice. Àwọn táwọn ìta wà nínú òyìnbó là ń ṣiṣẹ́ fún dànù fún yín. Ẹ jẹ́ ká lọ bí tí wọ́n State House o. Tí ò bá wá rí bẹ́ẹ̀, ẹ fẹ́ máa gbéra ní gógó. Ẹ lajú yín, alájà, ẹ la ojú yín, ẹ wá wo ohun tó ṣẹlẹ̀. Wọ́n ti wọ àwọn ọmọ Gen Z, wọ́n ti wọ State House. Àwọn kí ló pé fún yín? Àwọn ọmọ Gen Z, wọ́n ti wọ State House. Ojú everybody máa bó. Ẹ jẹ́ ká lọ sí State House. Àwọn ilẹ̀ ń wò yẹn o, ṣé ẹ rí wọn? State House wọn ń lọ yẹn. Ẹ wo tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, ẹ wò, ẹ wò, ṣé ti rí? Ẹ rí wọn ò kó amọ̀ tàǹkì jẹ́sẹ̀. Aláwọn eléyìí ti di Gen Z, wọn ò rán yín ṣẹ́sẹ̀. Ṣé bẹ́ẹ̀ rí? State House ni wọ́n lọ yẹn. Ẹ wá ní àwọn Delta ṣe protest. Asari Dokubo yẹ kó jáde sí wọn ni, ó yẹ kó bọ́ọ̀tà sí wọn ni kí wọ́n fi mú ẹ̀dán rin. Bá Tinubu tẹ́nibọ̀dì bá sọ fún yín pé kẹ́ máa jó lọ, wọ́n wẹ̀ yín lọ́wọ́ yìí. Ẹ fúnra sí onítọ̀hún, ẹ fúnra. Kí ni mo sọ fún yín? Ẹ fúnra sí onítọ̀hún, ẹni yẹn ò nífẹ̀ẹ́ yín. Àmọ́ kò sí wàhálà o, kó máa lọ bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, bó o ní ṣó ń clear? Ṣó ń clear? Ṣé kó máa lọ bẹ́ẹ̀? Ẹ bá mi kọ sí comment section. Wọ́n tá ti protest, wọ́n ti lọ lé Wike. Àwọn Gen Z North, àwọn ti lọ sí State House. Ojú yín máa bó, Ọlọ́run ogun gbọ́, ojú yín máa bó. Ẹjẹ́ adé Katsina. Aláì ọ̀rọ̀ ẹ̀kàn mọ́ pé mo ọ̀rọ̀ burúkú mi fẹ́ sọ̀rọ̀. Nàìjíríà jàgàjàgà, everything scatter scatter, poor man dey suffer suffer, gàjàgà nìyẹn, wọ́sà wọ́sà, Nàìjíríà jàgàjàgà. Daura lẹ̀ ń wò yẹn, ẹ ti kí tó ń kọ sí Daura nìyẹn. Secretariat àwọn APC lẹ̀ ń wò yẹn. Secretariat àwọn APC nìyẹn. N fẹ́ kó play tán ni orin tí wọ́n kọ lábẹ́ Nàìjíríà jàgàjà, ó lè ní copyright nù, jẹ́ kí n play ẹ̀. Everything scatter scatter, poor man dey suffer suffer, gànjọ́ dání yẹ pósà pósà. Ebe ti rí Katsina nìyẹn nílùú Buhari.
Máa wá play kan fún yín, ó máa shock yín gan. Ìgbà tẹ́ ẹ̀ ń wo fídíò yìí, kí ló wá sí yín lọ́kàn? Nígbà tẹ́ ẹ̀ ń wo fídíò yìí, kí ló kọ́kọ́ wá sí òkun àyà yín? Èmi mò ń wò pé these people are strong o. Ṣé wọ́n strong ní ṣá, àbí ebi ló mú wọn strong? I could remember pàtàkì wà ní kékeré, wọ́n ní Samson, ìgbà tí Delilah tó lọ sọ agbára ẹ̀ fún àwọn ọ̀tá tí wọ́n dé mọ́ kínní, ah, ọlọ́wọ́, "God give me my last power." Wọ́n gidigidigidigidi, a tún máa wo fíìmù ẹ̀ ń gbà yẹn gidigidigidigidi, gbogbo lẹ́kọ̀ọ́ wo ni ó dà pé àwọn people yìí, last power wọn, last strength wọn ni wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. Oh, tó bá gbá àwọn olóṣèlú yìí mú, tó bá mú yín dání, àánú yín ò ṣe mí. Ọlọ́run, tó bá mú yín sọ́wọ́, bí mo ṣe ń sọ, àánú yín ò ṣe mí. Ẹ bá mi wo fídíò yìí, fídíò yìí, torí Ọlọ́run. Ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọmọ kékeré yìí. Ẹ bá mi gbọ́ nǹkan tí ọmọdé yìí sọ. When people are hungry, you push them to hunger. Ebi ti pa àwọn débi pé.
At the governor of Katsina State. Let's take a look.
Duko. Wàláì, wàláì, this is very very sad. Ọ̀rọ̀ burúkú lélẹ́yìí pẹ̀lú ẹ̀rín. Ẹ wo ọmọ kékeré, ó ní òkúta ọwọ́ yẹn, kí ló lè ṣe? Ó ní Governor Dikko lòun mú òkúta yẹn dání fún. Ó ní tó bá mú Governor Dikko, ó ní tó bá mú Governor Dikko, orí ẹ̀ fẹ́ẹ́ ló máa fi òkúta fọ́ orí ẹ̀ dànù. Ẹ tẹ́ bá gba Haúsá, ẹ bá mi translate ẹ̀ dáadáa sí comment section. Mi ò gba Haúsá, ṣùgbọ́n ó translate ẹ̀ ní English. Nítorí bàbá mi sọ ní Haúsá gan, tó bàbá mi translate Haúsá sí English, mo ti pè wọ́n, wọ́n gbé call. Bẹ́ẹ̀ translation yẹn ni mò ń wò, èyí náà máa kálẹ̀ gbẹ́ mi. Tí ọmọ yẹn sọ pé tó bá mú Governor Dí, wọ́n ní kí ló fẹ́ fòkúta yẹn ṣe? Ó tún pa wọ́n ní wàláì wàláì, tó bá mú Governor Dikko, tí Governor Dikko àtàmọ́ òun lọ́wọ́, wọ́n á fi òkúta fọ́ orí ẹ̀ dànù ni. Kí ló wá fà á? Ṣé bẹ́ẹ̀ ń kà ó ní ó ti pé ìjọ 2, ìjọ 2, 2 good days tóun ti jẹun gbẹ̀yìn. Ọjọ́ 2 gbáko, 48 hours. Ó ní unless tó máa bọ́ síta lọ beg, tó máa lọ tọrọ bára àlèmọ́ ń jìrì. Ẹni bá bùn ẹni Ọlọ́run bùn kó bùn mi. Ayé àtijọ́ lèèyàn ń ṣe sàárà, ayé ẹ̀sìn gan ẹnì kan ń ṣe sàárà mọ́ o. Ebi ti fẹ́ fọ́ ojú anybody o. Àtẹni tó fẹ́ ṣe sàárà, ebi ti mú. Àtẹni tó yọ fẹ́ fún ní sàárà, ebi ti fẹ́ fọ́ ojú anybody. Anybody gan ò ṣe sàárà mọ́. Ọmọ yẹn, bàbá Tinubu, ṣé Governor Dikko yẹn kò sí lára àwọn tẹ́ ẹ fún lówó? Torí Minister of Information bọ́tà ń sìn, wọ́n ń sọ̀rọ̀. Àní ẹ má sọ̀rọ̀ yẹn tún iná ló dáa. Abet ṣé ẹ think pé it is late when the head is off? Àbí kò tí ì late jù? Ẹni tẹ́ ń wò mí, èmi ò mọ̀ o. Irú ọmọ yìí sì mọ́ á fẹ́ béèrè lọ́wọ́ yín. Tó bá sọ fún ọmọdé yìí pé jọ̀ọ́, wá join Boko, kò tẹ́ nídìí kí wọ́n bẹ́ẹ̀, wá join Boko, a máa fún ẹ ní ₦5,000 lójoojúmọ́, ó kàn máa pààyàn. Sọmọ ya ṣe àbí kò ní ṣe? Ń tẹ́ sọ wọ́n dà nìyẹn. Sọmọ ya ṣe kò àbí kò ní ṣe? Tí ó bá rí èèyàn gbé mọ́ nílùú ẹ̀, tó bá ní kó wá sí South West wá gbé èèyàn ọba yìí ìjòyè, sọmọdé máa kí ẹ? Kò ní kí ẹ. They catch them young because wọ́n ti wo weak point yín, wọ́n ti wo tẹ́tí ń fìyà jẹ wọ́n. Ibo lẹ ti ń ba bọ̀, bó lẹ bá dé lórí àwọn ọmọ àwọn Nigerians. Ọmọ kékeré, ọmọ yẹn á tọmọ ọdún mélòó náà? Ọmọ yìí máa tọmọ ọdún mélòó?
Ẹ̀yin tẹ́ ń wò mí, ọmọ yìí lè tó ọmọ ọdún mélòó? Tó tì mí. Watching this make me, ó jẹ́ kó mi bọ́ lójú mi. Sọmọ yìí ti tó teenager ṣá? Sọmọ yìí tó máa tó mọ 13 years? I'm not sure. Ọmọ yìí tó bá ọmọ ọdún mélòó lẹ́yìn òkú máa tó bá mi kọ sí comment section. I am not sure. Ó ti pọ́ ọmọ 13 years. Ó ti ní lọ́kàn wípé ẹni tó ń fìyà jẹun, àfi kó ń pa. Ẹni tó ń fìyà jẹun, tó ń nìhun lára, àfi kó ń pa. Ẹ wá ní wọ́n gbé Russia flag dání, wọ́n á gbé Russia flag dání, wọn ò mọ̀ túmọ̀ ẹ̀. Kí náà mọ̀ tẹ́ fẹ́ fi Russia flag ṣe? Wọ́n ṣàpá àwọn èèyàn gbé dání, àwọn náà gbé dání. Many people going on outside to protest. This is the only time they are happy this year. Many people don't know to protest. Time tó tí wọ́n kàn dùn, tí wọ́n feel free. Ẹlòmíì jẹun látàárọ̀ o, bí tí wọ́n ti ń protest, ara ẹni tó ń jẹ gálà tí wọ́n lè kán díẹ̀ fún mi jẹ, bí ẹnà tẹ̀ máa sọ pé aṣọ sọ̀kan pé olórí ibú lélẹ́yìí o, lára ẹ̀ mo fẹ́ rí sáfù tó kù dá lẹ́nu, á sì kán díẹ̀ fún bẹ́ẹ̀. Bó tẹ̀ pé ká máa sọ̀rọ̀ síra wa, wọ́n á sì rí sense wọn rò. Tó bá sọ fọ́mọdé pé kó join Boko àbí kó di àdó olóró mọ́ra, tó bá kí náà sọ fọ́mọdé tí wọn tí kò ní gbà, ó máa gbà láti ṣe anything. This is very sad. Bàbá Tinubu, ṣé governor lu Governor Dikko kò sí lára àwọn tẹ fún lówó? Many like that wọ́n wà nílẹ̀ Yorùbá. Ìyẹn tó kàn mí jù nìyẹn. Many like him wọ́n wà nílẹ̀ Yorùbá tí ebi ti fẹ́ fọ́ wọn ní ojú, tí wọn ò tí ì jẹun ọjọ́ 2. Tá bá wọlé Yorùbá ń sìn, ṣàṣà lọmọ tó lè rúgbá, ṣàṣà ni ọmọ tó lè ru igbá. Mo wo fídíò kan ní àná, content creator kan tó interview ọmọ kan, ọmọ kékeré ni ó láwùdù láwùdù bí Mustapha ló fún òun lóyún. Ó lóun bí wọn tó bóyá sá lọ nìyẹn, málà ló fún lóyún o. Ó lẹ́gbẹ̀ẹ́ títì lòun àtọmọ ń sùn. Èló láwùdù fi fún lóyún? Lórí ẹ̀wọ̀n kí àwọn oríṣiríṣi láàrin lórí íńtánẹ́ẹ̀tì, bàbá wọn máa bọ́ ọmọ ọdún 7 sùn. Wọ́n ní ẹ mo ra súùtì fún, mo fún múrí 5. Ọmọ mi tí ò tí ì jẹun látàárọ̀, wọ́n fún ní gba ₦20, wọ́n ra bisikíìtì fún á jẹ. Kò ní mọ̀ pé pọ́n lọ lórí burúkú àgbàlagbà fẹ́ fi lọ wọn. Wọ́n ti fàdí ọmọ mi ìyá á kékékéké, wọ́n á fi tó ẹ̀dí wọn lẹ́nu, wọ́n á ṣoríṣiríṣi fáwọn ọmọ yẹn. Ẹ̀dẹ̀ wọ́kàn yín máa balẹ̀, ẹ̀ lè nísìnyí. Èmi kọ́ ni mo sọ, ṣẹ̀dá àwọn tálíkà tẹ́ ń fìyà jẹ ni ò ní jẹ́ lálàáfíà. Ọkàn yín ò ní balẹ̀. Ẹ wá lẹ sá kúrò lè bó lẹ sá lọ, bó lẹ sá lọ. Ṣèbí ilé àwọn APC ni wọ́n ti yọ páànù orí ẹ̀ yẹn. Ẹ́ after páànù, kí ló tún kù tó máa ṣe? Wọ́n ń bọ̀ ń létí fún ara yín. Wike tó sá lọ á sá dé. Gbogbo yín bẹ ṣe ń sá lọ yẹn, ẹ máa padà sá dé by fire by force, by dandan. Wọ́n ní iṣẹ́ iṣẹ́ ẹ̀ ni olóhùn ló kó ń lodò tó bá dé òní bá ní ajé ń gbọ́ ẹ̀dẹ́ wa bẹ̀rù yín. Ẹ wá bẹ̀rù ẹ níbodè o, wá bẹ̀rù ẹ níbodè o, olè ò lè gbé, olè ò lè gbé o, wá bẹ̀rù ẹ níbodè o. Àwọn ayé wọ́n tọ́jú ẹ̀dẹ̀ yìí wàláì. Àbí kẹ sá lọ, kẹ ṣe àlọ́ lámilámi là ń rẹ̀ ní kò kí rábọ̀ ẹ̀. Kẹ sá lọ lámilámi, kẹ má darí bọ̀ ni òun ló lè pè yín o. Kẹ lọ fà, kẹ má darí dé. Ẹ jẹ́ ká máa lọ. Ẹ gbé ojú yín kalẹ̀, kẹ wo eléyìí. Kánò nìyẹn. Ṣé kí wọ́n bẹ̀rù wọn? Àwọn ọmọ ti lé. Kí ni mo sọ fún yín? Ọkọ̀ àwọn ọmọ yìí ti lé. Wọn ò bẹ̀rù yín mọ́, wọn ò bẹ̀rù kú mọ́, wọn ò bẹ̀rù sójà yín mọ́, wọn ò bẹ̀rù army yín mọ́. Ebi ń pa àwọn èèyàn, and hungry man is an angry man. Inú ń bí àwọn èèyàn. Ṣé rántí EndSARS? Wọ́n ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ láyé EndSARS nìyẹn. Nígbà tó yá, EndSARS ó gẹ̀gẹ̀ dìgẹ̀, and kankan tẹ́ ẹ̀ mọ̀ ní wípé nǹkan máa escalate ni. Tó bá ṣe mistake dá iná sunlé Wike, gbogbo ẹ̀yin tó kù, kí lẹ́gbọ́n máa ṣẹlẹ̀ sílé yín? Tó bá ṣe mistake dá iná sílé Wike, gbogbo ẹ̀yin tó kù, and again, ibìkan ló ti máa bẹ̀rẹ̀ o, torí àwọn tó lọ sí State House yẹn àti ìmọ̀ tó máa bá bọ̀.
Ilẹ̀ ò tí ì ṣú. Òjò rọ̀rọ̀ kò yí dá. Òjò tó ẹ pé òjò rọ̀ kò yí dá, ẹ pé kò tó tànà. Ta ló mọ̀ gbà tí jí máa dá? Aláwùrà ló lè wí o, bàbá gọ̀ọ́dù ló lè yé. Ẹ gbọ́ kùkù òjò dáminú àgbàdànù tójó yìí ó bá lọ́rọ̀ mọ́ ń kọ́. Àti rómi wẹ̀ á díṣẹ́ o, àti rómi wẹ̀ á dẹjọ́. Ẹ fẹ́ gbọ́ kùkù òjò tẹ́ ẹ gbọ́, tẹ́ ẹ sá, tẹ́ ẹ ya dànù. Ṣé tí Wike ò jáde, mo máa ń post ni. Àwọn ọmọ ṣe kíní kan ní Eagle Square. Kí ló dé tí ọ̀bọ̀tà sáwọn eléyìí? Èmi àti yín ní Wike lè halẹ̀ mọ́. Àwọn ọmọ tẹ́ ń wò yẹn, orí wọn ti táṣì. Mo ti sọ fún yín pé àwọn security yín, security mi nínú yín ló máa fà yín kalẹ̀, wọ́n máa rà yín kalẹ̀ fún wọn ni pé ẹ lu lálùbami, wọ́n á ní kó wọ́n á nà yín, wọ́n á rọmi sí yín ní fùrọ̀ ẹ̀ẹ́n tó lórí ibú ni yín. Ẹ̀rí tẹ̀sán àwọn ọmọdà, wọn ò bẹ̀rù army. Wọn lọ army ẹjọ́. Níbo làwọn army gan kó òróró lọ? Níbo làwọn army kó òróró lọ? Wọ́n tún wẹ̀ ní army lójú. Àjọni tí ò gbébọn dání, ó lè rob ẹni tó gbébọn dání. Aláìwàhálà ti wà. Wọ́n tún wẹ̀ lé àwọn army, wọ́n tún gba everything lọ́wọ́ wọn. Tẹ́ bá bẹ́ ànábì abẹ́yìn, ń tẹ́ ẹ sọ àwọn ọmọ dà nìyẹn, ń tẹ́ ẹ sọ wọ́n dà nìyẹn, ń tẹ́ ẹ sọ wọ́n dà nìyẹn. Ebi là ń sọ ìgbà talking about ebi, ọ̀rọ̀ ebi là ń sọ yìí. Ebi ti fẹ́ fọ́ àwọn ọmọ lójú, ebi ti fẹ́ yà wọ́n wèrè, ebi ti fẹ́ sán wọn níwín. Tó bá mú yín sọ́wọ́, ẹ̀ ní láìkí ẹ̀. Tó kàn dùn mí ni wípé àwọn tí wọ́n ń bá nǹkan jẹ́ ní north, kó má yẹ kó máa wá escalate dé ìsàlẹ̀. Ṣé àwọn yẹn kúrò náà gbọ́ wọn gbọ́ kàn. Nàìjíríà máa ń fọdún yín ọdún ni. Nǹkan Nàìjíríà máa ń le sí lójoojúmọ́, ojoojúmọ́ nìkan Nàìjíríà, ọdọọdún nìkan máa ń le sí Nàìjíríà. Eléyìí tẹ́ ń wò yìí, if care is not taken, EndSARS child play ló máa jẹ́. Ọlọ́run, if care is not taken very well, and care wo lè fẹ́ take? Care wo lè fẹ́ take? Àwọn èèyàn ti gbọ́ billions, billions, billions. We have seen a video where Akpabio ń pín owó kan tó kíní kan trillion, kíní kan trillion, and he was even asking, "I hope I am not on camera." Máa wá fídíò yẹn, máa gbé wá fún yín. "I hope I am not on camera." Trillion, trillion, billions, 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 trillions, trillions lẹ́ ń dárúkọ nílùú tẹ́bi tí ń pa àwọn èèyàn. Tọmọ kékeré sọ pé òun ò jẹun fún 2 days. Ọkàn yìí ò ní balẹ̀. Ọlọ́run, ẹ mú náírà, ẹ devalue ẹ̀. Bàbá Tinubu lòun yọ subsidy, ó wá mú subsidy, owó subsidy tó lóun yọ, ó wá kó fáwọn governors. Ẹ̀yin tẹ́ ẹ̀ wo show tí mo jùlẹ̀ lóru yẹn, kó tó di pé mo yọ show yẹn, ah, mo ṣe ní kẹ́ subscribe sí YouTube channel mi. Wíríwírin ọ̀rọ̀ àṣírí burúkú ló wà ní fídíò yẹn, mo láti yọ kó lórí péjì mi ní mi ní copyright sí gbọ̀ngàn dẹ̀ wà lórí ẹ̀. Àgbákò àṣírí ni máa yẹn tú. Even 570 billion mi lọ́yẹ̀ tún fún àwọn governors. Ibo ni wọ́n kówó yẹn sí? Ṣé àwọn ọmọ tẹ́ ń wo yìí, tí wọ́n bá ní íńtánẹ́ẹ̀tì, tí wọ́n rí íńtánẹ́ẹ̀tì, wọ́n nẹ́sẹ̀ sí íńtánẹ́ẹ̀tì, bí ẹbí ti ṣe wọ́n ìtẹ́fẹ́ bí pa wọ́n, àwọn èèyàn kọ̀ọ̀kan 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 tó máa ń rí wò, wọ́n á máa summarize ẹ̀ fún wọn. Èmi ò gbọ́ Haúsá nísìn, ọmọ tó sa Haúsá ṣèbọn translate sí English. Òun náà gbọ́ Yorùbá tí mò ń sọ. Àwọn tí wọ́n gbọ́ Yorùbá, wọ́n á pọ̀ òun náà pé agánà gbẹ́nà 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 gbẹ́nà, wọ́n á sa Haúsá sí wípé ọmọ Yorùbá wuyì tó bá ń kálòlò yẹn, wọ́n á gbọ́ ohun tó ń sọ, wọ́n á gbọ́ ohun tó ń wí lẹ́nu. Èmi dẹ̀ kọ́, Minister of Information ló sọ, àbí mi ni mo sọ ni? Èmi ni mo sọ. Minister of Information ló sọ. Àgbákò, ó tún wírinwìnrin àṣírí gbogbo bẹ́ẹ̀ ṣe gba owó subsidy lọ́wọ́ bá Tinubu, tẹ́ lọ ra dọ́là. Wọ́n ní many of you lẹ lọ fi owó yẹn ra dọ́là, ló yẹ kí náírà crash pátápátá. Ẹ lọ ra dọ́là, ẹ lọ kó pamọ́. Kó pamọ́ ṣe kí ni?
Wèrè yín, ṣáwọn tó ní dọ́là, ṣé wọ́n kó dọ́là pamọ́? Àwọn tó ní dọ́là tó bá kó dọ́là pamọ́ ni, ṣé dọ́là máa wúlò? Dọ́là tí wọ́n àwọn wọ́n invest ẹ̀, wọ́n fi ń ṣe ohun tó dáa. Ẹ wá ń depreciate náírà. Ayé tí yín gan ti depreciate. Ọlọ́run, ẹ ti ń bínú, ẹ má bínú, torí ayé tí yín gan ti depreciate. Mo kàn ní kí n sọ fún yín ni, ẹ lè má mọ̀. Ẹ wá depreciate náírà. Má yẹn ròyìn, wọ́n ròyìn àwọn àgbákò owó bàbá Tinubu tẹ́gbà tó yà subsidy. Bàbá Tinubu, màá sáré sọ story kan fún yín. Ẹnìkan ó lọ bá ẹ̀mí headmaster school kan. "Ẹ jẹ́ ká ya fọ́tò fáwọn ọmọ yín, ẹ lẹ́ ní di passport àbí? Ẹ gbà wá láyè ká wá, àwọn náà mọ fọ́tò yá." Ok, headmaster ní èló lẹ máa yá? Ah, passport photograph àwọn àyà ní ₦350 fáwọn ọmọ yín. Ah, ₦350 ti pọ̀ jù, ṣe máa gba 200? Àwọn ọmọ school wa pọ̀ o. Ok, 200. Ó dẹ̀ sanwó gbà tí wọ́n ti pọ̀. Ẹ mọ passport photograph tó máa ń yà ní school gbà tó máa tò wá jọ, ẹ̀kan náà máa ṣáná sí wa lójú o. Wọ́n lè kéèyàn méjì mẹ́ta jókòó, wọ́n wá gé mẹ́rin, èèyàn mẹ́rin kan máa jókòó sórí bẹ́ǹchì ńgbà míì, wọ́n á yà yín pọ̀, wọ́n wá gé the same ẹ̀hún snap ẹyọ kan fún èèyàn kan yẹn náà ló máa lò fún èèyàn mẹ́rin. Yẹn dẹ̀ mọ business. Ó ní ẹ̀sánwó 350 ló pè. Headmaster náà sí 200, ọ̀ní ẹ̀sánwó. Headmaster wá pe teacher, wá o teacher, àwọn ọmọ yìí, passport photograph wọn, sọ fún wọn pé kán sọ fún ìyá wọn o àti bàbá wọn lé wípé kán gba owó wá lọ́la. Teacher béèrè lọ́wọ́ headmaster pé èló ni wọ́n máa mú wá. Ẹgbẹ́ headmaster pé ṣe lè guess? Ó ní 500. Ó ti sọ di contract. Ó ní 500. Tíṣà bọ́tọ̀ lọ bá àwọn ọmọ school, ẹ̀yin ọmọléèwé, ẹ máa ní di passport photograph lọ́la o, ẹ sọ fáwọn òbí yín o. Èló ni olùkọ́ ní? Ẹ sọ fáwọn òbí yín pé 700. Passport photograph 200, ó ti di 700 lọ́dọ̀ teacher, 500 lọ́dọ̀ headmaster, 700 lọ́dọ̀ teacher. Ọmọdélé ó lọ bá màmá ẹ̀, màámi, ẹ kúlé o, ẹ káàbọ̀ o. Wọ́n là máa passport photograph, wọ́n ní ká mú wá lọ́la o, ká mówó wá. Èló náà pé? Ọmọ ní 1,000. 1,000 kẹ̀? Ó dà, kò sí wàhálà, màá sọ fún bàbá ẹ̀. Ìyá lọ́dọ̀ bàbá, àwọn ọmọ yín lọ́la, wọ́n ní kó mú passport photograph wá o, kó ọmọ ìyá ní school lọ́la. Ó dẹ̀ ní kó mú owó wá. Bàbá lè lò ní. Ẹ guess iye tí ìyá pè. Ẹ bá mi guess iye tí ìyá pè sí comment section. Ẹ fi ìṣẹ́jú kan bá mi guess. Ìṣẹ́jú kan tẹ́ máa fi guess yẹn, ẹ bá mi fi tẹ thumb up lórí show yìí. Ìṣẹ́jú kan, ẹ bá mi fi share fídíò yìí. Ìṣẹ́jú kan yẹn, ẹ bá mi fi like fídíò yìí. Èló? Ìyá ní ₦2,000. Now, ta ni ká blame? Ṣé photographer tó wò pé èrò pọ̀ kó ń gbélé ní cheap price tó pé ní 200, àbí headmaster tó gbé látòrí 200 tó sọ di 500, tàbí teacher tó gbé látòrí 500 tó sọ di 700? Tàbá wá kú òun bẹ́ẹ̀, ṣé ká sọ fún ọmọ school tó tún fẹ́ gbà tó tún skolo bí àwọn òbí ẹ̀ látòrí 500 tó náà tún pè ní 700? Tàbá wá kú òun bẹ́ẹ̀, ṣé ká wá sọ pé ìyá tó pè fún ní 1,000 tó wá pè fún ọkọ ẹ̀ ní 2,000? Ta ni ká blame? Ẹ ti ń blame teacher. Ta lẹ ń blame? Photographer, headmaster or teacher? Ta lẹ yín blame? Ẹ bá mi kọ sí comment section. Pẹ̀lú lọ́dọ̀ tèmi, Yorùbá Wuyì, tó bá mú yes, ẹ tún bá mi kọ. Tó bá mú no, ẹ tún bá mi kọ. Mo ti bá ti ń ṣe show mi, ẹ má wà pé tẹ bá ti ń wò, ẹ má bá mi kọ comment lọ. Èmi náà máa ń ka comment. Ẹ má pẹ́ mo ti kọ comment ẹyọ kan, ẹ má bá mi kọ comment lọ. Tẹ bá ti ń wò, ẹ má bá kọ comment ẹ̀ sí. Lọ́dọ̀ tèmi, Yorùbá Wuyì, I will blame the father. Ó shock, ó shock èmi náà. Lọ́dọ̀ èmi, Yorùbá Wuyì, I will blame the mother. Ó shock, ó shock èmi náà.
Báyìí pé wọ́n ń lọ sí PTA meeting, Parent Teacher Association, mi ò bóyá ṣì ń ṣe ní school nísìn. Tó wọ́n lọ sí PTA meeting, tó bá tiẹ̀ máa gbá wọn orí 500, headmaster náà ti máa gbá wọn. And mind you, àwọn ìyá kan wà bùdáwà wà ní kékeré wọn, ọba kan wà tó kó máa sí PTA meeting tó yẹ pé ó ń sán ní orí wọn. Wọ́n á mọye tí photographer yẹn tó fẹ́ ya fọ́tò fáwọn èèyàn. Wọ́n lọ mọ ní school yẹn. And during PTA meeting, tó máa ní 500 ní, a máa rí ẹni tó máa dìde pé, "I am a photographer, I will collect ₦250." Bí headmaster ṣe máa wá sọ wípé òun ò gbà kó ní ₦250 yà àjọṣojú gbogbo wa, àbí? Tó bá pé bàbá Tinubu àtàwọn tó kù, tó bá pé ẹ̀ta ẹ̀tọ́ ni, kò ní dẹrùn ọ̀dín. So clear, so clear, so clear. Dẹ́mi ṣe èrò sí ni o, mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe èrò sí. Tó bá clear bí mo ṣe èrò sí, ẹ lè bá mi kọ sí comment section. Tó bá dẹ̀ clear náà, ẹ kọ sí comment section. Ẹ bá mi share video kó kan everybody. Èsì lọ́wọ́ ń drag yín, Tinubu must go, Tinubu must go, Tinubu must go. Ìgbàlẹ̀ ìṣẹ̀wá mọ̀ pé yẹ kí Minister of Information bọ̀tà kó máa wá tú àṣírí. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́. Ẹ tí bá mi download Tap Tap Send, kí ni mo ṣe fún yín? Ẹ bá mi download, ẹ lo promo code mi, Abiola TTS. Anywhere tẹ́ bá fẹ́ send owó sí ní Naija, anywhere tẹ́ bá wà, ẹni owó tẹ́ bá fẹ́ ṣẹ́, eré tiwa ìlérí níbòmí, iye gidi làwọn ń ṣẹ́ wò. And ẹni tẹ́ ti subscribe sí YouTube channel mi, kí lè ń dúró dè? Kí lè ń wò? Ṣáà bá mi subscribe sí YouTube channel. Àbí tẹ́ gbádùn show yìí, tẹ́ bá.